Ayé wa tòrò, ayé wa tòrò.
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 Ayé wa tòrò, ẹ bá mi ṣàmì.
Ayé wa tòrò, ayé wa tòrò.
Ayé wa tòrò lónìí yìí o.
Ayé wa tòrò, ayé wa tòrò.
Ọdún tá a wà yìí ire ni.
Tó a dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá Olódùmarè, ọba tí ń gbé níbi tó
Níkànnì Kaftan Television.
Kí cholesterol pọ̀ nínú ẹ̀jẹ̀, cancer, Jẹjẹrẹ.
Pín sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa wò ó.
Ó máa jẹ́ kí ara gba ìwòsàn, àgàgà àwọn tí wọ́n máa ń tí wọ́n ń ṣe sport
Ẹ jẹ́ ká ṣàmì àdúrà o. Ká má ṣe ká wọlé sọkún.
Àti máa dín nǹkan ìpalára ni.
Ká má wá kí sàkẹ́yìn
Àti dín nǹkan, nǹkan dídín ìpalára ni.
Ayé wa tòrò. Ayé wa tòrò kó ládùn. Ayé wa tòrò, ayé wa tòrò. Ayé wa tòrò.
A dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá Olódùmarè tó dá wa padà wá sórí ètò Ayétòrò níkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Gbogbo ẹ̀yin èèyàn ìlú, mo kí yín, ẹ kú déédéé wòyí o, ẹ kú kalẹ̀ níbi gbogbo èyí tí ẹ ti ń láǹfààní àti máa wòran ètò yìí káàkiri àgbáláyé. Torí lọ́sẹ̀ tó kọjá, bí mo ti ń kábàánà ètò yìí wọlé, mò ń wí nígbà náà wípé bọ́ba òkè bá fẹ́, àtàwọn àtẹ̀yìn àtúnjọ máa pàdé lórí ètò lónìí. Káyé wa kó tòrò kó ládùn mọ̀ràn yín, ojú òní tí ẹnì kọ̀ọ̀kan àjọṣepọ̀ òní bàjẹ́. Bòròdà ayé ti dá wa padà wá lónìí, ńlẹ̀ mi fi ń fi ògo forúkọ rẹ̀ láàfin rẹ̀ lóde ọ̀run o. Ó dá ojú òní ti gbogbo ẹ̀yin olùwòran ètò yìí níbi gbogbo tí ẹ̀ ti ń láǹfààní àti máa wò wá. Ẹ jẹ́ wá nǹkan fìdílé o, ètò ọ̀hún ló ti ń gbìnàyà lọ́wọ́lọ́wọ́ níkànnì yìí o. Lórúkọ àwọn alọ́gàá àtàwọn aláṣẹ ìkànnì yìí, lórúkọ ọ̀gá wa Ọ̀gbẹ́ni Stephen Adéwálé, lórúkọ Ọ̀gbẹ́ni Fẹ́mi Adégúnlẹ̀ tó jẹ́ olóòtú ètò yìí, lórúkọ Fùbàrà Dédè ọlọ́wọ́ bọ́tìnì tí ń taari mi sátẹ́gùn, lórúkọ àwọn bàbá tó di lóru dìgbàrómú lóde lọ́hùn-ún, lórúkọ gbogbo wọn, ńlẹ̀mí Cephas Olúwafẹ́mi ọmọ Akérèdọ́lù, èmi tí gbogbo ayé ń pè ní Bàbá JP, ọba àlù kan Àkànní olóhùn iyọ̀ ni mo fi ń kí gbogbo aráalé o. Àjọṣepọ̀ tí ń bẹ láàrin wọn ò ní bàjẹ́ o. Èmi làkànní ìkọ́ orímọ́láfẹ́ olókun ọ̀la ọmọ agbádégẹṣin orí adẹ́nìran bàbá mi lẹ́fọ̀n àlàyé gbogbo yóò kàn sí ètò lónìí, iyọ̀ yóò dùn dáadáa. Ẹ ké sí àwọn èèyàn yín níbi gbogbo tí wọ́n bá wà, ẹ pé kí wọ́n yí tẹlifíṣàn wọn sí Kaftan TV, kán lè máa wo ètò Ayétòrò. Ayé gbogbo ayé ó tòrò bí omi àjífòwúrọ̀ pọn. Ó dáa, ẹ jẹ́ kí n fi ẹsẹ̀ rajó ná. Ńgbà tá a bá tókè lọ́nùdé, a kàn lọ àwọn abala tí ń bẹ lórí ètò yìí lóní pèlè-ńpele ń bẹ́ẹ̀ ti mọ̀. Ó dáa, mò ń bọ̀ o.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sójú ìwòran yín yìí. Ó dáa, ẹ mọ̀ pé abala lóní pèlè-ńpele níbẹ̀ lórí ètò yìí bẹ́ẹ̀ ti mọ̀. Abala àkọ́kọ́ ni abala ìlera wa, tí dókítà onímọ̀ ṣègùn èbó tó ti ń dá wa lẹ́kọ̀ọ́, gbà wá lámọ̀ràn, là wá lóye, ṣí wa níyè, ṣí wa létí, ṣí wa lójú, tọ́ wa sọ́nà. Dókítà mi ń bẹ lé agbára pẹ̀lú mi nírọ̀lẹ́ òní láti tún jọ gbádùn ètò yìí. Ó dà, ẹ jẹ́ máa kí wọn káàbọ̀ sí orí ètò náà. Àwọn ni Dókítà Olúbùsáyọ̀ Mọ́dúpẹ́. Dókítà wa, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò lónìí o.
Ẹ ṣé, olóòtú.
Ẹ bá kí gbogbo ọkàn tí ń wòran ètò yìí nínú ilé káàkiri ayé.
Gbogbo àwọn tó ń wo ètò yìí ká ní gbogbo ibi ní àgbáyé tá a wà yìí, mo kí yín o. A tún ti dé Bá a ṣe máa ń dé. Nǹkan tá a dẹ̀ mú wálé ní nǹkan tó máa ṣàǹfààní fún gbogbo wa ni.
Bẹ́ẹ̀ ni, n tí ó ṣàǹfààní fún ọkùnrin, fún obìnrin, fọmọdé àtàgbà ni. Bẹ́ẹ̀ ni, àtònílé àtàlejò, torí ìlera ń lo oògùn ọrọ̀ báwọn àgbà ti ń wí. Kí la fẹ́ pẹ̀kẹ́lù lónìí tí dókítà bá fẹ́ bá a tàn mọ́lẹ̀ sí? Ó ní ìtọ́jú kíndìnrín. Bá a ti ń tọ́jú kíndìnrín ẹni sí èlùgbàdì àti àwọn àìsàn tó ṣeé ṣe kó bá kíndìnrín máa jagun, ọ̀nà àbáyọ gbogbo rẹ̀ ní dókítà wa yóò bá wa pẹ̀kẹ́lù lónìí. Ẹ̀yin ṣáà ti farabalẹ̀ kẹ́ máa gbọ́ àlàyé láti ẹnu dókítà wa. Dókítà wa, lẹ́ẹ̀kan sí i, ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Ẹ ṣé, olótù.
Bá a bá ń sọ nípa ìtọ́jú kíndìnrín, àlàyé mi lè fẹ́ kí gbogbo ayé ó mọ̀ nípa bá a ti ń tọ́jú kíndìnrín.
Bóyá ká bẹ̀rẹ̀ bí eléyìí. Kí ni kíndìnrín? Kíndìnrín wa jẹ́ méjì. Ó wà nínú ikùn wa, ṣùgbọ́n ó súnmọ́ ẹ̀yìn ju iwájú lọ. Bí size bí ẹ̀rí bẹ́wà ṣe rí yẹn, bí ẹ̀wà ṣe rí yẹn, bí shape ẹ̀ ṣe rí nìyẹn. Méjì yẹn dẹ̀ ṣe pàtàkì.
Ó tún yàtọ̀ sọ́kàn o.
Ó yàtọ̀ sọ́kàn. Ọkàn kan la ní, bọ̀ kíndìnrín méjì la ní.
Ẹ o.
Ó wà níkù, ṣùgbọ́n ó súnmọ́ ẹ̀yìn ju iwájú lọ.
Ẹ o. Ó súnmọ́ ẹ̀yìn ju wájú lọ.
Àwọn iṣẹ́ wo ló ń ṣe?
Ẹ o.
Ìkíní, àwọn nǹkan tí ò wúlò lára. Ẹ mọ̀ nípa ìtọ̀, òun ló ń ṣiṣẹ́ ọ̀nà tá a fi ṣe dànù tí àwọn nǹkan tí ò wúlò ní ara tí a tì síta. Ìkíní nìyẹn. Ìkejì, ó tún ń ṣiṣẹ́, a máa ń pè ní fluid balance. Omi ara, ṣé ẹ mọ̀ pé ara wa ní omi?
Ẹ wọ́n sọ bẹ́ẹ̀.
Ó tún ń ṣiṣẹ́ fún un. Torí ẹ̀ ni pé tí àìsàn bá bá kíndìnrín, omi á bẹ̀rẹ̀ sí í rejọ, ẹsẹ̀ lè wú, ojú wú, kíkùn wú. Iṣẹ́ míì tó ń ṣe nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ, oògùn gan tá à ń lò, kíndìnrín wà níbi tá a ti ń tọ ilé tí ó bá wúlò. Yàtọ̀ sí eléyìí, ó tún ń pèsè àwọn kẹ́míkà oríṣiríṣi. Ó ń pèsè kẹ́míkà kan tó jẹ́ pé ó wà ní nǹkan tó máa ń kó ẹ̀jẹ̀ wa jọ. Erythropoietin wọ́n máa ń pè é. Poietin.
Erythropoietin.
So ẹni tí kíndìnrín ò bá ṣiṣẹ́ dáadáa, ẹ̀jẹ̀ á máa lọlé, á máa lọlẹ̀ ní gbogbo ìgbà. Torí kíndìnrín tó yẹ kó pèsè ẹ̀ kò ṣiṣẹ́ mọ́.
Ẹ o. Yóò mọ ní shortage of blood kọ́ òun.
Lọ́pọ̀lọpọ̀ ìgbà. Yàtọ̀ sí erythropoietin yìí, nípa egungun wa, kíndìnrín tó wà ní àwọn tó ń produce àwọn kẹ́míkà kan tí egungun wa tó fi lágbára, tó fi ń pé. Àwọn nǹkan tí kíndìnrín
tó jẹ́ nu
tó ń ṣe.
Iṣẹ́ ọlọ́mọ pọ̀ o. Ẹ wo gbogbo àwọn àlàyé tẹ́ ẹ kà sílẹ̀ yìí, kíndìnrín ló sì ń ṣe gbogbo àwọn iṣẹ́ wọ̀nyí.
Iṣẹ́ ẹ̀ nìyẹn.
Ó dáa, jẹ́ kí n béèrè báyìí, bó o là ti ń ṣààbò lórí kíndìnrín ẹni tí òfin ní lùgbàdì àìsàn?
Oríṣiríṣi àìsàn ló lè bá kíndìnrín.
Ẹ o.
Àìsàn mi lè jẹ́ láti ta.
Láti tàbó o.
Ẹ̀ tí ò jẹ́ àìsàn tó jẹ́ pé àti tó wà nínú kíndìnrín.
ó wà nínú àgọ́ ara.
Irú báyìí, a máa ń pè kan ní pre-renal, àwọn nǹkan ká tó kan kíndìnrín. Irú tí èèyàn bá ṣègbọ̀nsẹ̀ púpọ̀, Ọlọ́run má jẹ́ ká rógun accident, àbí kí ó l'accident tó pàdánù ẹ̀jẹ̀ púpọ̀.
Ẹ o. Ẹ o.
Ẹ̀jẹ̀ lè má tó, omi lè má dé kíndìnrín bó ṣe yẹ kó débẹ̀ mọ́. Àìsàn kan lè jẹyọ, a máa ń pè ní acute kidney injury. Acute kidney injury.
Acute Kidney injury.
Injury. Iṣẹ́ kíndìnrín ní ọjọ́ díẹ̀, kíndìnrín ò ní ṣiṣẹ́ ẹ̀ mọ́.
Kábíyèsí Olódùmarè.
Àwọn àìsàn míì wà tó jẹ́ àìsàn kíndìnrín. Kòkòrò lè wọ kíndìnrín. Wọ́n máa ń pè yẹn ní pyelonephritis. Pyelonephritis, ó lè jẹ́ acute, ó lè jẹ́ chronic.
Pyelonephritis.
Ṣùgbọ́n àìsàn kíndìnrín tó báyàn lẹ́rù jù ní eléyìí tí wọ́n ń pè ní chronic kidney disease. Nǹkan tó túmọ̀ sí ni pé iṣẹ́ kíndìnrín yẹn kò pé mọ́ rárá.
Yóò daṣẹ́lẹ̀.
Ó ti daṣẹ́ lẹ̀. Tó bá dẹ̀ ti dé level yẹn, wọ́n gbọ́dọ̀ ran ènìyàn yẹn lọ́wọ́ àti ṣe iṣẹ́ tí kíndìnrín ń ṣe ni. Ibi tí ọ̀rọ̀ ẹ̀tàn ẹ̀ máa gbọ́ dialysis, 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 dialysis. Kíndìnrín ò lè ṣiṣẹ́ ẹ̀ mọ́ ni. So wọ́n láti wá gbé onítọ̀hún sí machine táwa iṣẹ́ tó yẹ kí kíndìnrín ṣe, àwa bá ṣe.
Àwọn àìsàn tí ẹ mẹ́nubà yìí ló lè ṣe àkọlù sí kíndìnrín.
Bẹ́ẹ̀ni.
Ó dà, ẹ ń sọ nípa kòkòrò lẹ́ẹ̀kan wípé kòkòrò lè wọnú kíndìnrín. Àwọn ọ̀nà wo ni kòkòrò lè gbà wọnú kíndìnrín? Ṣé nípa oúnjẹ tá à ń jẹ ni? Ṣé nípa omi tá à ń mu ni? Àbí nípa àyíká tá à ń gbé ni kòkòrò fi lè wọnú kíndìnrín kó máa bá a jagun?
Kòkòrò lè wọnú kíndìnrín tí kòkòrò bá wà nù ara, irú eléyìí tá à ń pè ní septicemia.
Èwo ní ń jẹ́ yòó?
Tí kòkòrò bá ti gba ìjọba nínú ara, kò síbi tẹ́jẹ̀ ò dé lára, ẹ̀jẹ̀ lè gbé dé kíndìnrín.
Dénú kíndìnrín.
Bẹ́ẹ̀ni. Ẹni tí èèyàn bá ní àìsàn sí àwọn ibi tá à ń gbà tọ̀, ó lè gun òkè.
Ń o. Sínú àpò ìtọ̀.
Ẹ o.
Ẹ o.
Ẹ mọ̀, ó lè gun òkè kó dé kíndìnrín náà.
Láti inú àpò ìtọ̀.
Bẹ́ẹ̀ni. Àwọn ọ̀nà tó wọ́pọ̀ nìyẹn.
Ó dà, irú àwọn kòkòrò wo ló lè wà ní àpò ìtọ̀? Kí ló lè mú kí àwọn kòkòrò dé ní àpò ìtọ̀ tí ó tún lọ bá kíndìnrín?
Microorganism là ń pè é. Àwọn bacteria, àwọn kòkòrò tá a lè fojú rí ni.
Kòkòrò tá a lè fojú rí.
Bẹ́ẹ̀ni.
Ṣé kìí ṣe pé bóyá pé ó ní àwọn oúnjẹ kan téèyàn ń jẹ tí ó fa kòkòrò tá a fojú rí, àbó ní àwọn omi kan téèyàn lè mu?
Òun kọ́. Irú báyìí, tí èèyàn ò bá ń tètè ń tọ̀, irú àwọn tó ní àìsàn prostate, tí wọ́n bá tọ̀, wọ́n ń tọ̀ tán láti àpò yẹn.
Ń o. Ẹ o. Àpò ìtọ̀.
So ibi tí nǹkan bá ti dágún sí, kòkòrò máa dàgbà ń bẹ̀.
Ń o.
Ó dẹ̀ lè di da ascending infection kó lọ dé kíndìnrín.
Kó lọ ṣe àkóbá kíndìnrín lókè. Ó dà, ṣé kò wá sí oúnjẹ téèyàn lè jẹ báyìí tó lè ṣàkóbá kíndìnrín?
Oúnjẹ tá a lè jẹ,
Ẹ o.
A lè jẹun tá a ṣe àkóbá kíndìnrín bọ̀, kì í ṣe nípa ti kòkòrò ni, kì í ṣe ọ̀rọ̀ kòkòrò.
Ọ̀tọ̀ ni oúnjẹ lè gbà fi ṣàkóbá kíndìnrín. Ǹjẹ́ ẹ lè ṣe àlàyé òun fún àwọn èèyàn?
Ah, irú sìgá mímu báyìí, àbó oúnjẹ ni pé fáwọn kan.
Ó ń gbẹnu wọlé.
A jẹ́ pé bí sìgá mímu bá ti lè ṣe àkóbá kíndìnrín, àwọn tí ń mu gbó ńkọ́ o?
Family ni gbogbo ẹ̀.
Ó dà, ṣé ọtí mímu ǹjọ́ lè kó bá kíndìnrín ẹni?
Ó lè kó bá kíndìnrín ẹni. Even pé èèyàn ń lo àwọn oògùn ara ríro.
Oògùn ara
Ara ríro, à ń pè ní analgesic nephropathy.
Analgesic nephropathy.
Bẹ́ẹ̀ ni.
Oògùn ara ríro tún ṣàkóbá fún kíndìnrín.
Gbogbo nǹkan tó bá ti pọ̀ ní àpọ̀jù. Torí ẹ̀ ní pé èyí ṣe pé kéèyàn jí láàárọ̀ lójoojúmọ́ kó máa da oògùn ara ríro jẹ.
ríro Pé tí n bá lu ara mi balẹ̀.
Ó ní nǹkan tóun náà lè fà. Tí a bá ní àwọn àìsàn míì lára, òun náà lè fa wàhálà sí kíndìnrín. Irú ènìyàn tó ní hypertension.
Ìfúnpá gíga.
Bẹ́ẹ̀ ni, tí ò bá tọ́jú ẹ̀ dáadáa, ó lè fa wàhálà sí kíndìnrín. Ẹni tó ní ìtọ̀ ṣúgà tá a mọ̀ ní sí diabetes mellitus, ó lè fa àìsàn sí kíndìnrín. Ẹni tó ní sickle cell disease tá a ń pè ní sickler, risk factor ni fún
àkóbá kíndìnrín.
Àkóbá kíndìnrín. Ènìyàn tó ní kòkòrò HIV, àwọn náà lè ní HIV nephropathy.
Nephropathy.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, àwọn èèyàn kan máa ń sọ wípé àìmu omi dáadáa pé ó lè ṣàkóbá kíndìnrín. Ẹ àlàyé mi lẹ fẹ́ ṣe fún wa ní àbẹ̀wò.
Àti tọ́jú kíndìnrín wa
Ẹ o.
tí a kò bá fẹ́ jẹ́ ó ní kó fi wá sílẹ̀ sáyé lọ, omi mímu ó ṣe pàtàkì.
Omi mímu.
Ó ṣe pàtàkì, ó wà lára ìtọ́jú kíndìnrín. Omi mímu, omi mo pé o.
Omi, omi.
Mi ò ní ẹlẹ́rìndòdò.
Omi.
Omi.
Omi tó mọ́ gaara.
Omi tó mọ́ gaara, mi ò pè é ní ẹlẹ́rìndòdò.
Kọ́mọ́ rò pé bí liquid ni lẹ́yìn sọ ń pa rẹ̀.
Ó ṣe pàtàkì ní fún ìtọ́jú
kíndìnrín.
Iyọ̀ jíjẹ tí ò pọ̀ jù.
Iyọ̀ jíjẹ.
Tí kò pọ̀.
Tí kò tó wá pọ̀ jù.
A gbọ́dọ̀ jẹ iyọ̀.
Ẹ o.
Ṣùgbọ́n kì í ṣe iyọ̀ tó pọ̀.
A jẹ́ pé àpọ̀jù iyọ̀
Iyọ̀ wa kékeré kò dáa fún kíndìnrín. Jíjẹ èso
Ẹ o.
àti ẹ̀fọ́
Ẹ o.
ó dára fún kíndìnrín wa.
Èso àtẹ̀fọ́ jíjẹ.
Bẹ́ẹ̀ni. Tá a bá lómi lára púpọ̀,
Ẹ o.
torí omi lára púpọ̀ tá a pè ní obesity is a risk factor for renal disease.
Ń o.
So ìyẹn túmọ̀ sí pé tá a bá lómi lára púpọ̀, tá a bá dín ìwọ̀n wa kù, à ń dáàbò bo kíndìnrín wa.
kíndìnrín Wa.
A mọ̀ pé hypertension is a risk factor fún Àìsàn kíndìnrín.
kíndìnrín.
A gbọ́dọ̀ máa tọ́jú hypertension wa, ká máa lo oògùn wa lóòrèkóòrè bí dókítà wa ṣe sọ.
Ló ṣe sọ.
Ọ̀nà tá a fi ń dáàbò bo kíndìnrín wa náà nìyẹn. Èèyàn tó ní ìtọ̀ ṣúgà náà, nǹkan kan náà ni, máa lo oògùn ẹ̀ lóòrèkóòrè bí dókítà ẹ̀ ṣe sọ. Ọ̀nà tá a fi ń dáàbò bo kíndìnrín wa nìyẹn.
Ẹ ṣe dókítà, ojú òní tì yín. Gbogbo ará alẹ́ àtèrò gbòòrò, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí. Bá a ṣe ń ṣètọ́jú kíndìnrín ẹni náà ni dókítà ti ń ṣe àlàyé fún wa yìí. Ẹ sì wo àwọn àkóbá tó ṣeé ṣe kó jàǹbá kíndìnrín.
Béèyàn bá tọ́jú kíndìnrín rẹ̀, ẹ kọ́kọ́ gbọ́ àlàyé tó kọ́kọ́ ṣe níbẹ̀rẹ̀, àwọn iṣẹ́ pàtàkì pàtàkì tí kíndìnrín ṣe nú àgọ́ ara. Ó túmọ̀ sí pé láìsí kíndìnrín nú àgọ́ ara, àgọ́ ara ò lè wà lálàáfíà. Kọ́lọ́n Olódùmarè kò ṣàánú wa o. Bẹ́ẹ̀ tí ń pè mí látẹ̀ nǹkan ni mò ń rí ìpè òun, ẹ rí pé wọ́n gbé ẹ ẹ ní bínú ni. Ìdálò níṣèlú àtẹ̀jíṣẹ́ nìkan ẹni àmọ́ ń gbà lórí ètò yìí. Àwọn tó ti fàtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sórí ètò yìí, á kà àtẹ̀jíṣẹ́ wọn lónìí. Àwọn tí àtẹ̀jíṣẹ́ wọn tó ní orúkọ, tí wọ́n sì fi ìlú tí wọ́n ń gbé tí wọ́n fi kún àtẹ̀jíṣẹ́ wọn, á kà àtẹ̀jíṣẹ́ yín. Ẹ̀yin náà tí ẹ tún ní ìbéèrè kan àbí òmíì tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ dókítà wa, àǹfààní wà. Bóyá orílẹ̀-èdè Nàìjíríà lẹ́wà ni àbí wà lórílẹ̀-èdè ibòmíì, ẹ̀yin kàn fi àtẹ̀jíṣẹ́ yín ẹ fi ṣọwọ́. Tí ẹ bá ti fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, ẹ béèrè béèrè yín nínú àtẹ̀jíṣẹ́ yín o, ìlú tẹ́ ẹ wà àtòkọ yín, ẹ jẹ́ kó wà ńbẹ̀. Ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa. Bóyá a fẹ́ wo àwọn kókó tá a ti mẹ́nubà lórí ètò Ayétòrò yìí, ẹ láǹfààní àti wo ojú òpó ìtàkùn agbọ́rọ̀káyé YouTube wa, Kaftan TV. Ẹ lọ síbẹ̀, Kaftan TV Yorùbá. Àwọn kókó tá a ti mẹ́nubà nínú abala ìlera wa yìí tó lè fún wa ní àlàáfíà ní àgọ́ ara wa tí ayé wa yóò tòrò mìnìmìnì bí omi àjífòrò pọn, gbogbo àwọn kókó ńlẹ̀ láǹfààní àti wò. Bóyá nígbà tá à ń yẹ àwọn kókó ń wò, ẹ̀yin ò sí ńlé, ẹ̀ sí ní tẹlifíṣàn yín, àbí fún ìgbà àkọ́kọ́ yín rèé tẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò Ayétòrò, ẹ̀yin kọjá lọ sójú òpó ìtàkùn YouTube tẹ̀ ń wò lójú ìwòran yín yìí. Bẹ́ẹ̀ ni ẹ rí àwọn kókó tá a ti pẹ̀kẹ́lù lóníranran. Ojú òní tì wá, àjọṣepọ̀ wa kò kúkú ní bàjẹ́ o. Wọ́n ní ìpolówó ọjà làgúnmu òwò. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá fẹ́ ṣèpolówó ọjà yín, ṣèkéde lórí ètò yìí, nọ́mbà mi tẹ̀ ń wò yìí, èyí náà ni ẹ pè mí sí, ká fi iṣẹ́ tiwa ká fi gbé yín, iṣẹ́ ti yín ká fi gbé lárugẹ. Ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa o, àjọṣepọ̀ wa kúkú ní bàjẹ́. Dókítà wa, ikú làtẹ̀ nǹkan o.
Ẹ ṣé, olóòtú.
Wọ́n ń pe kinní kan ní kidney stone, kidney stone. Àlàyé mi lẹ fẹ́ ṣe ní àbẹ̀wọ̀n.
Kì í ṣe pé òkúta ló wọnú kíndìnrín láti ta.
Torí a mọ̀ pé òkúta ní ń jẹ́ stone, stone náà lòkúta.
Nǹkan tí màá kọ́kọ́ sọ nìyẹn. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, nǹkan ló dìpọ̀ tó dà.
Àwọn nǹkan kan ló kóra jọ pọ̀ tí wọ́n dì papọ̀.
Tó wá da stone nìyẹn. Ẹni
Ṣé kìí ṣe pé òkúta téèyàn jẹ nú rẹ̀ sí, àwọn òkúta nú rẹ̀ sí, àwọn rẹ̀ sì nípò òkúta?
Kò ní ṣe pẹ̀lú òkúta ìta gan, kì í ṣe òkúta tá à ń fojú rí bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀rù bà mí nígbà tí mo gbọ́ kidney stone, kó má jẹ́ pé òkúta rẹ̀ sí.
Kì í ṣe òkúta
Torí ìrẹsì orílẹ̀-èdè Nàìjíríà sì rèé, òkúta pọ̀ nù rẹ̀.
Ibi tá agbára wa dé.
Bẹ́ẹ̀ ni, níbẹ̀ la ṣe mọ́.
Bẹ́ẹ̀ ni. So kì í ṣe pé láti ìta bẹ́ẹ̀ yẹn, àwọn nǹkan ló dì pọ̀, oríṣiríṣi ni wọ́n, oríṣiríṣi ni wọ́n. Tó bá dẹ̀ ti wà bẹ́ẹ̀ yẹn, ó lè máa dùn ènìyàn. Tó bá pọ̀ gan, ó lè jẹ́ nǹkan tí wọ́n á ṣiṣẹ́ abẹ sí o.
Ó dáa, bí èèyàn bá ní àkọlù jàǹbá nínú kíndìnrín rẹ̀, tí kíndìnrín ń tàn tó níyọnu, kí làwọn àpẹẹrẹ téèyàn fi lè mọ̀ pé kíndìnrín ti níyọnu o?
Ó lè máa rẹ onítọ̀hún. Bóyá ẹ̀jẹ̀ ò tó, a máa rẹ̀. Ẹsẹ̀ lè bẹ̀rẹ̀ sí í wú. Tí ojú náà bá wá wú pẹ̀lú ẹ̀.
Ojú láì sáboyún.
Ojú lè wú nígbà téèyàn yẹn bá jí. Tó bá dẹ̀ ṣe dé àlọ́ọ̀lẹ̀, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n ń túmọ̀ pé wàhálà tí ń bá wàhálà wà ní kíndìnrín. Ìtọ̀ onítọ̀hún ó lè dínkù. Kò kí pé ní gbogbo omi tí mo ti mu lé ní ìyá ẹ̀, tí ooru kì í ṣe pé ooru mú yàtẹ̀ ju tàtẹ̀yìnwá, kí ìtọ̀
Kó tọ̀ mọ́tọ̀ déédéé.
Á kàn tẹ̀
ṣeré ṣeré ṣeré.
Ìtọ̀ yẹn ò ní wá. Ó lè jẹ́ nǹkan tá a ti kọ́kọ́ ṣe Àpẹẹrẹ nìyẹn. Ẹni tó yẹ onítọ̀hún lè tọ̀ kó máa kó ó gan-an.
Kó máa hó láì ṣọṣẹ tí èsì pé olúwa rẹ̀ mú sódà.
Ó tún lè jẹ́ àmì pé kíndìnrín iṣẹ́ yìí ó pé. Tó bá dẹ̀ ti ń le gan-an, onítọ̀hún lè bẹ̀rẹ̀ sí ṣe sókè. Ó lè máa ṣe sókè.
Ìsúkè.
Mo ń sọ pé kíndìnrín à ń pè ó ti ń fail.
Ó ti ń fail. Ó dà, ṣé lóòótọ́ ìyẹn tí àwọn èèyàn sọ, wọ́n ní kíndìnrín méjì ta ní pé ẹyọ kan péré ní ṣiṣẹ́ mẹ́, ṣóòótọ́ ni?
Ah, irọ́ ni. Méjèèjì ló ń ṣiṣẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹyọ kan lèèyàn ní,
ẹ o
ó máa máa ṣiṣẹ́. Principle yẹn ló wà tó jẹ́ pé ènìyàn lè fún ẹnì kejì ní kíndìnrín ẹ̀ kan. Ó mì pé ìwọ gan tó fún yàn, ẹyọ kan ló kù lára ẹ̀.
Kábíyèsí Olódùmarè.
O tún fún un ní ẹyọ kan.
Á jẹ́ pé Ẹ o.
ẹyọ kan yẹn á ṣiṣẹ́.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé méjì lèèyàn ní, méjèèjì ni ó máa ṣiṣẹ́.
Méjèèjì ló ń ṣiṣẹ́ pọ̀.
Kì í ṣe pé ẹyọ kan péré ní ń ṣiṣẹ́.
Méjèèjì ló ń ṣiṣẹ́ pọ̀.
Ó dáa, àwọn tó ń ṣe kidney transplanting, tí wọ́n ń yọ kíndìnrín kan fún ẹnì kejì, irú ìṣẹ̀lẹ̀ wo ló lè ṣẹlẹ̀ tó jẹ́ pé èèyàn lè yọ kíndìnrín kan fún ẹnì kejì, àbí?
No. Kì í ṣe ẹni tí èèyàn mo sọ nígbà tí kíndìnrín tí ò bá lè ṣiṣẹ́ mọ́, ibi tí wọ́n ti kọ́kọ́ máa ràn án lọ́wọ́ ni wípé wọ́n á ní ó ṣe dialysis. Dialysis, ó lè nílò àti ṣe dialysis ẹ̀ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mẹ́rin lọ́sẹ̀. Ìyẹn túmọ̀ sí pé ní oṣù ó ti ń ṣe 15. Ní ọdún ó ti ń ṣe 16 times 12.
Kábíyèsí Olódùmarè.
Owó nìyẹn. And níwọ̀n ìgbà tó bá ti wà láyé, tó bá máa, ó gbọ́dọ̀ máa ṣe lọ ni. So eléyìí tó wá kù ní kí wọ́n ṣe kúkú wá kó owó jọ, kí wọ́n kúkú ṣe kidney transplant. Tó bá ti ṣe kidney transplant yẹn, kò nílò dialysis mọ́, torí kíndìnrín tí wọ́n fún á bẹ̀rẹ̀ iṣẹ́.
Yóò bẹ̀rẹ̀ iṣẹ́.
Tí ò bá ti kọ́.
Ẹ o.
Torí kíndìnrín ara gan tún lè lọ kọ kíndìnrín tí wọ́n fún.
Ẹ àkí ló lè fà á kán fún yàn ní kíndìnrín, kára ó tún wá kọ́?
Orí bẹ́ẹ̀ ni pé kí wọ́n fẹ́ gba ẹ̀jẹ̀ fún yàn.
Ẹ o.
Pé èèyàn mi á gba ẹ̀jẹ̀, á rí àti sẹ́jẹ̀ tó gbà.
Bẹ́ẹ̀ ni.
Exactly bó ṣe rí nìyẹn, nǹkan tí mo lè.
Á jẹ́ pé àwọn kíndìnrín wo sábà bára mu.
Ah, no, wọ́n á tiẹ̀ ti ṣe oríṣiríṣi test kọ́ tiẹ̀ tó lè ni wọ́n fún ènìyàn.
èèyàn ní Kíndìnrín.
Àwọn á ti ṣe test. Ṣé former senate president wa láìpẹ́ yìí ní Nàìjíríà tó ń sọ̀rọ̀ ọmọ.
Bẹ́ẹ̀ ni, Ike Ekweremadu, igbákejì ààrẹ wọn senator tẹ́lẹ̀.
Senator. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ọmọ yẹn, ọmọ tí wọ́n mú lọ àti donate, mistake tí wọ́n ṣe ni wípé ó yẹ kí wọ́n ti ṣe test fún ọmọ yẹn láti bí.
Bóyá ọba alára mu.
Tó wọn ò ṣe test yẹn, wọ́n débẹ̀ ni wọ́n ṣe ṣe test. Àwọn ìròyìn tá a gbọ́ ni wípé kí ni kíndìnrín ọmọ yẹn ò wá bá mu, ó wá fẹ́ dá padà sílé.
tọmọ rẹ̀ Wọ́n fẹ́ dá ọmọ padà sílé.
Sílé.
Ah, lọ́mọ bá fárígá.
Nǹkan tó dáa.
Ọmọ mo kúrò ní ìyà àtìṣẹ́, wọ́n wá rí i pé kí ọ̀rọ̀ ogún.
wọ́n ní nǹkan tó fa wàhálà nìyẹn, pé wọ́n tiẹ̀ ṣe gbogbo test yẹn ara ṣé ẹ mọ̀ pé kíndìnrín tó ń fún onítọ̀hún, àjèjì ló jẹ́ ara tonítọ̀hún.
sínú àgọ́ ara Kábíyèsí.
Bí Ọlọ́run ṣe dá wa, tí nǹkan àjèjì bá wọ ibẹ̀, ẹ̀tọ́ ara wa ni pé àti bá nǹkan àjèjì yẹn jà.
Pé kí rèé o.
Kí ni nǹkan burúkú tó wọ, kì í ṣe ara mi leléyìí.
Àwa fẹ́ bàjá.
Kábíyèsí Olódùmarè.
Lára nǹkan kan tí wọ́n ń ṣe ní gbogbo ìgbà yẹn ni pé immunity wọn, wọ́n á gbé wá sílẹ̀ gan àwọn tí wọ́n fún. Tó tí immunity bá ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́, á rí i pé nǹkan kì í ṣe eléyìí ń ṣara mi.
Yóò jà.
A máa bàjá, á bàjẹ́.
Kábíyèsí Olódùmarè tó tó ọba òkè, ọba òdodo. Wọ́n gbọ́dọ̀ gbé immunity wọn lọ sísàlẹ̀.
Àlejò ni ṣe orí bẹ́ẹ̀ ni pé orí bíi tẹ́ bá wo obìnrin nígbà tó lóyún, obìnrin míì láì lóyún, kókókó lára ẹ̀ máa ń kò ń sick. Tó bá ti lóyún, bákan máa sick pọ̀ pọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ní àsìkò yẹn náà, olóyún, immunity wọn máa ń lọ ilẹ̀ nítorí nǹkan tó wà nú ẹ̀ kì í ṣe ara ẹ̀.
kò sínú àgọ́ ara wọn tẹ́lẹ̀. Kábíyèsí Olódùmarè.
So Ọlọ́run ti mọ̀ ọ́ mọ̀ ní ètò
tó tó ọba ṣẹ̀dá, tó tó ọba ṣẹ̀dá. Olódùmarè ọba tó ṣòro bẹ̀rù. Ẹ wo bó ṣe ṣàgọ́ ara jọ ní kọ̀ọ̀kan èjèèjì tó sì dodidi ara. Dókítà wẹ̀ sí ojú òde tí yé. Ẹ jẹ́ ń béèrè báyìí kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ń béèrè àwọn aráàlú. Ẹ jẹ́ ń béèrè báyìí, bí èèyàn bá yọ̀ǹda kíndìnrín tiẹ̀ fẹ́lòmíì,
Bẹ́ẹ̀ni, ó ti kù kan tó ní.
Ó sì kù kan. Tí nǹkan tó kù bá wá daṣẹ́lẹ̀ ńkọ́?
Òun náà á lọ wá kíndìnrín tó wá fún ni.
Ẹ yóò tún lọ wá tiẹ̀.
Á lọ wá, á tún máa wá dónà ni.
Ó dáa, wọ́n ní àwọn kòkòrò kan ó wà nínú ẹran gẹ́gẹ́ bí ẹran ẹlẹ́dẹ̀ àtàwọn ẹran kọ̀ọ̀kan tó jẹ́ pé téèyàn bá ń jẹ àwọn ẹran wọn tó lè ṣe àkóbá fún kíndìnrín. Ṣé tí òótọ́ ni?
Èmi ò tí ì gbọ́ ìyẹn, mi ò tí ì rí kànú ìwé, wọn ò dẹ̀ kọ́ mi náà.
Èṣù ojú ò ní tì yín. Ó dáa. Ẹ̀yin èèyàn lú, ọ̀rọ̀ lẹ ti ń gbọ́ látàárọ̀ yìí o. Kí a tó kù lórí ètò, dókítà yóò fún wa lámọ̀ràn. Ẹ wo bó ṣe ṣàlàyé ọ̀rọ̀ ọ̀run tó látẹ̀ nǹkan yìí, àwọn ọ̀nà téèyàn fi lè ṣàbò lórí kíndìnrín rẹ̀. Wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní omi mímu, omi mímu. Ó dà, kọ́ọ̀bù omi mélòó lèèyàn lè mu lójúmọ́, dókítà wa?
Kọ́ọ̀pù póríṣiríṣi. Mi ò ní sọ wípé mu báyìí, mu kọ́ọ̀pù bíi eléyìí, mu kọ́ọ̀pù bíi eléyìí. Wa gbọ́dọ̀ mu omi dáadáa.
Ká mu omi dáadáa lójúmọ́.
Táwa gan mọ̀ pé à ń mu omi.
Gbẹ̀mí gan mọ̀ pé mo mu omi. Ṣùgbọ́n àwọn kan sọ wípé wọ́n bá ti ń mu omi jù pọ̀ máa ń jẹ́ káwọn ó tọ̀ jù.
Tá a bá ti mú láàárọ̀ wọ alẹ́, tó bá mu omi jù lálẹ́, wà á jítọ̀ lóru lọ́pọ̀lọpọ̀ ìgbà. So á dín eléyìí tá a mu lálẹ́.
Lálẹ́ kù, ṣùgbọ́n lójú ọ̀sán kéèyàn ó mu dáadáa.
Kéèyàn mu tó bá tọ̀ ọ́, tó bá ṣe ń tọ̀ yẹn gan, bóyá bí ó rí bẹ́ẹ̀ ni pé gbogbo nǹkan tó fẹ́ dáa tó fẹ́ wà ní kíndìnrín lòlú ẹ̀ ń tọ̀ dànù ni.
Ẹ ṣe dókítà, wojú òní tí yín o. Ó dáa, ẹ jẹ́ kí n máa wo àwọn àtẹ̀jíṣẹ́ aráàlú tó ti ń wọlé níkọ̀ọ̀kan ìjèjì sọ́dọ̀ mi ń bí. Ẹnìkan fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ láti ìlú Àkúrẹ́. Ó ní dókítà, ó ní ṣé oògùn fún arúmọléegun wà? Táyélolú láti Àkúrẹ́ ní ìpínlẹ̀ Oǹdó, ó ní ẹ kú iṣẹ́ o.
Tó bá jẹ́ arthritis ni wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀, oògùn wà, oògùn ara ríro oríṣiríṣi, level by level ni ó wà. Àwọn oògùn míì dẹ̀ wà tó jẹ́ pé ó ń try, ó fẹ́ àwọn nǹkan tó ti tí ò sí nínú àwọn joint yẹn mọ́ tó fẹ́ dá padà. Àwọn oògùn yẹn náà wà tá a máa ń fún àwọn ènìyàn.
Ó dáa, ẹnìkan sọ wípé ó ní orúkọ mi ní Ṣọlá láti ìlú Òmù-Àrán, ìpínlẹ̀ Kwara nù. Ó béèrè nípa arúmọléegun wípé òun ní ẹ̀gbọ́n kan tí kò ju ọmọ 20 ọdún lọ tó ní àìsàn yìí. Ó ní ṣé àfiṣe wà, àfiṣe ṣé wọ́n lè fi arúmọléegun ṣe èèyàn?
Ṣé ibi tá a ti gbọ́dọ̀ ṣọ́ra, Nípa aromọléegun yìí, ṣé ẹ mọ̀ pé èèyàn tó ní sickle cell disease, wọ́n máa ń pè é ní aromọléegun.
Ẹ o. Àròmọléegun.
So bí ẹni tó sọ pé 20 years báyìí,
Ọmọ 20 ọdún.
ó ṣeé ṣe kó jẹ́ pé sickle cell ló ń sọ̀rọ̀ nípa ẹ̀. Torí èèyàn máa ń dàgbà díẹ̀ kéèyàn tó ní arthritis. Kì í ṣe pé ọmọ kékeré ò lè ní o, ṣùgbọ́n kò wọ́pọ̀ ní ọmọ kékeré.
Ẹ o. Kò wọ́pọ̀.
Tó bá jẹ́ sickle cell ni, ẹni tó ní sickle cell, ara bàbá àti ìyá ẹ̀ ló ti mú gene kọ̀ọ̀kan tó wá da sickle cell.
Àrùn fòní kúfọ̀ ládìde.
Òótọ́ tó wà ńbẹ̀ ni wípé ní ìmọ̀ tí àwa ní o, wọn ò lè fi ṣe ènìyàn.
Kì í ṣe pé bí àfi ṣe lárúmọléegun.
Onítọ̀hún mú lára ìyá, ó mú lára bàbá, ó mú S kan lára ìyá, ó mú S kan lára bàbá, ló da SS.
Bàbá. Sickle cell
Àbí kó mú S kan lára bàbá, kó mú C lára ìyá, ó da SC, sickle cell náà.
Kábíyèsí. Ẹ ṣe, dókítà wa. Ẹnìkan tún fi àtẹ̀ṣẹ́ sọwọ́, ó ní orúkọ mi ní Síkírù Láì láti Igbópé, bí Igbópẹ̀, bí Igbópé ni ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní ìbéèrè mi ni pé kí ló máa ń fà á inú rírun ní gbogbo ìgbà?
Àwọn nǹkan tó wà nínú wa yìí máa pọ̀.
Nínú kan náà yìí.
Nínú tá a ní yìí, àwọn nǹkan tó wà ń bẹ pọ̀. Kíndìnrín wà ń bẹ, ìfun wà ń bẹ, appendix wà ń bẹ, ibi tá à ń gbà tọ̀ tí agbẹ̀ǹdù títọ̀ kọ́kọ́ ń dúró sí, ó wà ń bẹ.
Ilé ìtọ̀.
Liver wà ń bẹ, gallbladder wà ń bẹ, spleen wà ń bẹ, stomach wà ń bẹ. Pé nǹkan tó ń fa àìsàn tó bá ń ṣe èyíkéyìí nínú àwọn nǹkan tí mo dárúkọ yìí, ó lè fà á kí inú máa dùn yàn.
Kí inú máa dùn èèyàn ní gbogbo ìgbà.
So, nǹkan tí a lè ṣe ni pé kí onítàn ibi tó wà kó rí dókítà. Ìgbà yẹn wọ́n wá béèrè àwọn specific question, wọ́n á lè wá, ah, ibi báyìí, eléyìí nínú ẹ̀ ah, no, Gallbladder ni problem ti ní wà, cholecystitis nìyẹn.
tó ń ṣẹlẹ̀ rèé.
Ah, ibi ní ìsàlẹ̀ níbi apá ọ̀tún ni, ah, appendix nìyẹn. So, onítọ̀ gbọ́dọ̀ rí dókítà ká lè mọ nǹkan gan tó ń fà á tí nìyẹn fi ń Bẹ́ẹ̀ ni.
Ó gbọ́dọ̀ lọ rí dókítà. Ó dáa, Síkírù Láì, wọ́n ní kí olúwa rẹ̀ kó lọ rí dókítà o. Ẹlòmíì tó fi àtẹ̀jẹ́ sọwọ́ dókítà wa, ó ní orúkọ mi ní Dámilọ́lá, kí ló máa ń fà á kí ènìyàn máa sín ní gbogbo ìgbà, pé máa sín ní gbogbo ìgbà?
Àwọn tó jẹ́ pé wọ́n a máa ń pè ní atopy.
Atopy.
Wọ́n máa ń react sí gbogbo nǹkan. Ó lè fà á kéèyàn máa sín tó bá jẹ́ pé ní gbogbo ìgbà, tó jẹ́ pé nǹkan gan tí èèyàn mi ò gbọ́ tóun á máa gbọ́, ọ̀ téèyàn mi ò react sí tá máa react sí. Gbogbo àwọn atopy wọ̀nyí, àwọn family asthma ni. Ó dẹ̀ lè jẹ́ bọ̀ kò lè jẹ́ gbogbo ìgbà, torí ẹ̀ ní pé nǹkan tí mo kàn lè rò ń pa ní gbogbo ìgbà yẹn, ó ní í ṣe pẹ̀lú atopy.
Atopy.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì sọ pé Azeez láti Ṣakí, ó ní ǹjẹ́ a lè mọ orúkọ abẹ́rẹ́ tí wọ́n ń gún sí orúnkún yẹn? Abẹ́rẹ́ ọ̀sẹ̀ tó kọjá tẹ́ ẹ sọ pé wọ́n lè gún sórókún. Ó ní èkejì ni, ó ní ìbéèrè méjì ló béèrè o. Èkejì, ǹjẹ́ tí ènìyàn bá ní ibà ọlọ́jọ́ pípẹ́, ǹjẹ́ ó lè fa liver enlargement? Tí ó bá fa irú oògùn wo lèèyàn lè lò sí? Ìbéèrè méjì ló béèrè. Ó ní àkọ́kọ́, abẹ́rẹ́ tí wọ́n ń gún sí orókún téèyàn bá ní àrùmọ́lẹ́gùn.
Kò ṣeé ṣe kí n pe orúkọ abẹ́rẹ́ ní.
Ìgbà tí béèrè wọn wọlé gan, mo bọ́ ẹ̀rìn lọ́kàn mi pé Pé láì ṣe dókítà.
Kò ṣeé ṣe. Kán lọ bá dókítà wọn, àwọn dókítà mọ. Tó bá tiẹ̀ fẹ́ ṣe dáadáa, kán lọ bá orthopedic surgeon, àwọn dókítà ilé Bẹ́ẹ̀ ni, wọ́n mọ nǹkan tó yẹ kí wọ́n
tí ń to egun.
Ṣe síbẹ̀. Ẹ̀sùn ojú òní tì yín.
Tí ibà.
Èkejì, Ọlọ́jọ́ pípẹ́, ṣé ó lè fa liver enlargement, kẹ́dọ̀ tóbi?
Ó lè fà á.
Ó tó bá wá fà á, kí ni kéèyàn ó ṣe? Irú ògùn lè lò?
Tí èèyàn bá tọ́jú nǹkan tó fà á, á lọ.
Bí ẹ bá tọ́jú ibà wọn.
Ẹ mọ̀ pé ibà, ara gbígbóná, oríṣiríṣi ibà ló wà.
Bá a ti mẹ́nu bà á ní òní.
So, nǹkan tó fà á, tá a bá ti ṣe ìtọ́jú ẹ̀, á lọ ilẹ̀.
Ẹ o. Ẹ̀ṣẹ̀ ojú òní tí yìí, dókítà wa o. Ẹlòmíì fi àtẹ̀jíṣẹ́ sọwọ́, ó ní ìbéèrè mi ni pé kí ni ìyàtọ̀ nínú hepatitis B àti C, àti wípé èwo nínú wọn ló ṣe é tọ́jú? Orúkọ mi ni Dámilọ́lá. Nínú hepatitis.
Fún ẹ, mo ti gbọ́, mo ń wò bí màá ṣe sọ tí ò ní wà confusing ni.
Ọ̀dà, ọ̀dà.
Àwọn méjèèjì ló lè fa chronic hepatitis. Àyẹ̀wò ẹ̀jẹ̀ ló máa sọ fún wa pé bóyá B àbí C ni. Méjèèjì
ló lè fà á.
Méjèèjì ló ní ìtọ́jú.
Méjèèjì ló ṣe é tọ́jú.
Ló ṣe tọ́jú, ṣùgbọ́n hepatitis B ó pọ̀ níta ju hepatitis C. Bẹ́ẹ̀ni.
Bí ló pọ̀ jù.
Bẹ́ẹ̀ni.
Òun lẹ sọ pé ó bá yàn lẹ́rù jù.
Òun ló bá wà lẹ́rù jù.
Ah, kọ́lọ́n Lódùmarè kó ṣàánú wa o. Ẹ má bínú, ẹ̀yin èèyàn lù, ẹ jẹ́ ń ṣe omi mú bí mo wà yìí, níbi mo dé lónìí. Á béèrè àwọn àbéèrè yín tó kù. Bàbá tún pàdé dókítà lórí ètò yìí torí àkókò wa. Dókítà, gbogbo ọkàn tí ń wò wá pọ̀ lágbàáyé, ẹ gba gbogbo ọkàn tí ń wòran ètò yìí lámọ̀ràn.
Kíndìnrín wa ṣe pàtàkì, kì í ṣe nǹkan tó yẹ ká fi máa tayò, ká máa fi ṣeré. Ọ̀nà wo là á fi tọ́jú ẹ̀? Ká máa mu omi púpọ̀.
Ká máa mu omi púpọ̀.
Ká má jẹ iyọ̀ púpọ̀.
Ká má jẹyọ̀ púpọ̀, jẹ́ méjì.
Ká máa jẹ èso dáadáa àti ẹ̀fọ́.
Ká máa jèso àtẹ̀fọ́ dáadáa, ó jẹ́ mẹ́ta.
Tí a bá ní àwọn àìsàn bíi ìtọ̀ ṣúgà, ìfúnpá gíga, ká máa tọ́jú ara wa dáadáa. Tí a bá dẹ̀ rí àyípadà kankan, bóyá nípa bí ìtọ̀ wa ṣe pọ̀ tó ni, àbí bó ṣe rí, àbí ká rí i pé ojú ń wú láàárọ̀, àbí tẹ́sẹ̀ ń wú láàárọ̀, àbí tá a tiẹ̀ rí àyípadà kan lára wa, ká má dúró sílé, ká jáde síta, ká rí dókítà.
Kárí dókítà wa. Ẹ ṣé dókítà, ojú òní tì yín o. Gbogbo ẹ̀yin èèyàn ìlú, wọ́n ní ààbọ̀ ọ̀rọ̀ ti tó fọmọlúwàbí, bó bá dénú rẹ̀ yóò dòdìdì. Bẹ́ẹ̀ ni wọ́n ní àpọ̀jù ọ̀rọ̀ kágbọ̀n, afẹ́fẹ́ ní ń gbé e lọ, ṣùgbọ́n èyí tí ò bá ṣe ní láǹfààní a máa dó nísàlẹ̀ ẹkùn ẹni. Ọ̀rọ̀ láti tún gbọ́ lónìí, àlàyé nípa bá a ti lè ṣààbò lórí kíndìnrín ara wa. Abẹ́rẹ́ wo gbogbo iṣẹ́ tí kíndìnrín ń ṣe, ẹ má jà gbàgbé o. Ẹ̀yin àwa tá à ń jẹyọ̀ la jẹ jù. Ọ̀rọ̀ rẹ o, ojú òní tiẹ̀ nìkọ̀ọ̀kan wa o. Dókítà wa mà ṣe púpọ̀ o, ẹ kú látẹ̀ nǹkan o, a máa rí yín bá o, ẹ kú dìde òní o, ojú òní tì yín, àdélébáre o, àrìnàkóre àkòyà ibi.
Àmín.
Bẹ́ẹ̀ tí ń lọ, bẹ́ẹ̀ tí ń bọ̀, Ọlọ́run máa ṣàbò lórí yín o.
Àmín.
Ẹ ṣé dókítà, ojú òní tì yín. Kódà gbogbo ara alátẹ̀rọ̀ òlu, ẹ jẹ́ ká kán lu abala tó kàn lórí ètò yìí. Ẹ má ti yí kó ń bẹ́ o, mò ń padà bọ̀,